Lórúkọ gbogbo àwa òṣèré, lórúkọ president wa, àwọn ọ̀gá wa tí wọ́n wà níbí, president wa Bọ́lájí Amúsàn, ọ̀gá wa Jídé Kòsọ́kọ́, àwọn akẹgbẹ́ mi tó wà níbí, Yínká Quadri, lórúkọ ẹni tó ń ṣojú wa ní ìpínlẹ̀ Ògùn, Owólabí Àjàsà, lórúkọ olóyè Abíọ́dún Kàkàwá, akí kábíyèsí ọba Olú ti Ìláró, akí gbogbo àwọn àgbàlagbà nílùú Ìláró, akí gbogbo àwọn àfáà wa pátápátá látòrí chief imam. Kò sí nǹkan tí a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Alhassan Taiwo Babátúndé ju pé ká wo bí rí, tá a bá ti wo bíbí ṣe rí tí mo irú èèyàn tó jẹ́, kò ní ìdíkáyè máa sọ àwítúnwí asán. Gbogbo èèyàn ló mọ̀ pé Yínká Quadri, Ògògó àti Délé Òdúlé, àárín wọn orí bá kan, kò ń ṣe ní burúkú o. Gbogbo wa jọ tẹ̀léra wa ni. Ọlọ́run Elédùmarè kó má fi ikú tó yá wa, kó má fi pa gbogbo wa o. Àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn o. Àwọn ìyàwó ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn o. Gbogbo nǹkan tó fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ kó dìbàjẹ́. Àwáyé ikú kò sí, ẹni tó a bá bí ó di dandan kó padà. Ó dé bus stop tí ẹ ní ẹ, ó ti ṣe èyí tó lè ṣe. Àwa tó kù nìkan náà ṣe tá a bá lè ṣe kó tó di wípé gbogbo wa lọ. Lẹ́ẹ̀kan sí i, lórúkọ gbogbo ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá pátápátá, mi ò tiẹ̀ dárúkọ ẹgbẹ́ kan báyìí, àwọn ẹgbẹ́ tí tampa yìí, ṣùgbọ́n Ògògó cut across ju ká sọ wípé ẹgbẹ́ kan ló wà. Ọlọ́run àforíjì. Kò sẹ́ni tó wà láyé tí ò ní láṣìṣe tiẹ̀. There is no paragon of perfection. Our prayer for our beloved brother, kọ́lọ́n kó bá wa fún ní, kọ́lọ́n bá wa ṣe bẹ́ẹ̀, kọ́lọ́n bá wa kẹ́, kọ́lọ́n bá wa gẹ́. Èèyàn dáadáa ní Ògògó, èèyàn dáadáa ní, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan míì lẹ́yìn dáadáa. Ọba ti sọ pé èèyàn dáadáa, ajẹ́ni tó wà upright, ajẹ́ni tí kì í purọ́, ajẹ́ni tó straight, ajẹ́ni tó jẹ́ pé dídá ẹ̀ ó dáa ju àdá ẹ̀ lọ. Èèyàn dáadáa ní Alhassan Babatunde Taiwo.
Sọ́lá alábẹ́rẹ́ kàrí. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Chief Jamiu Abiodun Kakawa. Ẹni tí ó ní kò yẹ kí n bọ́ síbi ìsọ̀rọ̀ rárá, àmọ́ wọ́n pè mí nítorí ọ̀rọ̀ ọdún Fakakos. Tó bá ń sọ pé ọdún Fakakos, ọdún Fakakos, ilé ọ̀dọ̀ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó tẹ̀ tó di ọ̀rọ̀ ọdún Fakakos lèmi àti.
Taiwo Hassan Ògògó láti jíjọ jẹ́ ọmọ Èbúté Mẹ́ta tí ò ń sọ̀rọ̀ 40, 45 years. But inú mi dùn níbí lẹ́nìí, ó fi hàn tí wọ́n bá ń fẹnu ròyìn èèyàn, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Bẹ́ẹ̀yàn ò bá dáa, tá a bá ti torí owó tó wà lọ́wọ́ ẹ̀, tá a bá ń sọ pé ó dáa, ó dáa, àṣírí àtúníjọ́ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ wá dúró o. Ẹ wò ó, ṣé kò sí gbogbo àwọn tó ní nǹkan ṣe ń bì ilé ni? Àdúrà oníkálukú ló ń bì lásán tí ń ṣàdúrà fún. Èmi mọ̀ pé ibi tó tún lọ dojúkọ lọ́hùn, Táíwò Hassan ò lè níṣòro. Ọlọ́run ló ń bá pàdé. Tó dùn mí nílé ayé mi nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé mi pẹ̀lú ẹ̀, wàhálà tájọ ṣe lórí ọ̀rọ̀ mi pé ó máa jolóye Kákàwọ́ of Lagos. Ìjọ tó wá mú mi lọ sí Palace, Táíwò sí láyé. Àjọ plánù èmi òun Yínká Quadri. Ìjọ tó kọ́kọ́ náwó mi sókè láti 2009. Ẹ̀rọ bóun gangan ló ń joyè mi tó ń fò sókè tó ń kúrú tó ga. Ẹ wá wò, ọ̀sẹ̀ kejì àbọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú mi lọ sí palace lọ sọ́dọ̀ kábíyèsí. Àwa ń ṣe òkú tiẹ̀ lẹ́ni tí mò ń gbà ládùúgbò àgbẹjọ́ tá a bá máa wúyè, gbogbo ayé ló máa wà níbẹ̀. Ní orúkọ Alhaji Abdulganiu Akànní Yínká Quadri, chairman Ọdúnfà Caucus, òun ní fáìsì ẹ̀ níjọ́ náà lọ́hùn tí wọ́n fẹ́ sọ Ògògó ló kọ́kọ́ dúró ní Yínká ló lórí, kò sẹ́ni tó máa ṣe chairman, òun náà ló máa ṣe. Ó ní kò sí péyàn kankan contest. Àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Yínká náà lead ẹ̀, ó lead ilé yẹn débi tán lead ẹ̀ dé. But kò sí bó ti ń ká pẹ́ láyé tó, a máa fi ilẹ̀ ńjọ́ kan. Ìyẹn ló ṣe dáka wùwà rí. Ìwà rí tó Gògó wù, òun ló ń jẹ lọ́jọ́ ìní. Ẹlòmíì máa ṣàmódì tó máa máa tọrọ owó fún mi. Ọmọ ẹ bọ́ síta, ó tún fẹnu sọ ní àwọn ò tọrọ owó o, àmọ́ nǹkan tẹ bá ní ra kẹjọ kẹ bá fi ṣàdúrà fún bàbá wa. Ọlọ́run tẹ́wọ́ gbàdúrà náà ni, torí tọ́lọ́run ò bá tẹ́wọ́ gbà, tó bá wà lórí ilẹ̀ ayé tó ń jẹ ìrora ńkọ́? Àmì mi mọ̀ ìpele lọ tó ń lọ, òun àti ìyọ́nú Ọlọ́run ni. Ní mo fàkókò yìí torí kábíyèsí ọba wa, ọba Aláró Olúgbénlé, ẹ̀kọ́ ara fẹ́ra kù, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àmúmọ́ra o, torí kò sí nǹkan tó máa fẹ́ ṣe nílùú ìtẹ́ ń ṣe. Táíwò ló máa kó gbogbo wa. Àti débi bó jẹ́ Sátidé lẹ fẹ́ ṣe, ìjọ Jímọ̀ láti máa débi, tó bá dàárọ̀ Monday la máa máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ogun State, ẹ̀yin most especially ẹ̀yin ọmọ Yewa, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Èmi ò ń campaign fún yẹn o. Ẹ wo ọlá nǹkan ẹyọ kan tí Yáyì ṣe fún wa yìí. Òun ló sọ pé owó hospital ibikíbi bá ṣe ń sọ̀rọ̀ nígbà tó lè gbé travel, ó tún fly doctor wá látòdì ní India kan wá dúró tì. Bí ó ṣe orí ẹyọ kan ẹ lè máa ṣe, ẹ bá wa fìdìbò yín fún Yáyì. Ẹ̀bẹ̀ ẹyọ kan táwa ń bẹ̀ yín nìyẹn. Ọlọ́run Elédùmarè, Ọlámilékan Yáyì, Ọlọ́run àdó tiẹ̀ ọ̀rọ̀ ẹ lójú o. Ẹ̀yin ọmọ Ìlárò, ànífúró eléyìí gbà o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tá a fi lé wálẹ̀ tá a wá síbí, àdélébáre, àrìnàkóre, àkóyá ibi, Ọlọ́run àṣekún sinmi fún bọ̀dá mi Táíwò ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́run àrọ̀ yín lójú o, torí ẹ̀yin méjì méjì tó kù náà nìyẹn. Nǹkan ò ní ṣe yín, ẹ̀ ní kánjú lọ́ba lágbára Ọlọ́run. Tó ìyá ẹ̀ náà tó dẹ̀ tó fẹ́ gbàlejò lénìí. Ọlọ́run àṣekún sinmi fún gbogbo yín o. Ilẹ̀ rí Babakọ́lá Fatia.
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ìṣẹ́jú 2. Aha.
Sálámà lẹ́kùn fún gbogbo ilé pátá. Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A dúpẹ́ fún ẹni rere wa, èèyàn dáadáa, gbogbo kọ́mọ kú ló fẹ́, ó fẹ́, ó fẹ́ jù wá lọ ní, torí kì í ṣe owó ìwọ̀n wípé ọdún gbogbo gbogbo. Lórúkọ gbogbo ẹgbẹ́ tápà pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró. Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ọlọ́run dúró.
Ọlọ́run àṣekún sinmi fún o. Ọlọ́run apáṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ̀, á tọ́jú àwọn ọmọ ẹ̀. Ojú wẹ̀yìn kò tọ́jú àwọn ọmọ ẹ̀ o. Rà àwọn ọmọ ẹ̀, kò lè ṣe bí ìyá, ó lè ṣe bí ìyá o, kò lè ṣe bí bàbá, ó lè ṣe bí bàbá o. Fojú wẹ̀yìn ògógó ọmọkúlódò, tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run bá ní kó sinmi fún ẹ o. Ẹ ṣe.
Ìyá wa Tóyọ̀sí Adésànyà, ìṣẹ́jú 2.
Erí bí gbọ́n ńlá ògo kúlódò amẹ́lẹ̀ ọ̀rọ̀. Ògògó ọmọ akúlàrọ̀ jí lọ́jọ́ alẹ́. Ojoojúmọ́ ni wọ́n fi kún kan ní ọ̀rọ̀ kan lámọ̀ àwọn ènìyàn. Òótọ́ ni wọ́n ń pomi odò nípò ọ̀tàràrà lómi dé ìpẹ̀lá. Ìyànkòmí ni wọ́n gbọ́dọ̀ tó ti ìtọ́jú ìgbórí tó wọn ò lárẹ̀ bàbá ni wọ́n ń kíra wọn nínú ilé wọn. Súnlẹ́dílé o. Babátúndé Hasan, ògògó kúlódò wọ káàlẹ̀ lọ o. Ó ṣubú kò lè dìde. Ó ṣubú kò lè dìde o. Kò wéèké èèdọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ọlọ́run ò lọ, Ọlọ́run ò dẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀. Àwòkè títí, a ò rí ẹ mọ́. Ọlọ́run ò dẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀. Rest on, my dear boss.
Ẹ dákun, ìṣẹ́jú 5 ló kù. Àwọn bàbá fẹ́ kírun sí òkú lára. Ẹ má jẹ́ àwọn gbàgbé ohun tá a torí ẹ̀ wá bí o. Ohun tá a torí ẹ̀ wá bí kí wọ́n lè kírun sára jí wọ̀ gbogbo lára ni ẹ jẹ́.